Lékelèké kó bá wa ṣe ìdàrò ẹ̀fún gbogbo aráyé o, ẹ wá bá wa ṣe ìdàrò ẹni ńlá tó lọ, Sẹ́nitọ́ Abíọ́lá o. Ajímọ̀bí daralẹ̀, Ìsíákà daralẹ̀, ó dèrò ọ̀run. Ikú pa abírí, abírí tí ikú o. Ikú pa abírí, abírí ọ̀run. Ikú pa àkọ́kọ́ omi àkọ́kọ́ dànù. Sẹ́nitọ́ Abíọ́lá Ajímọ̀bí lọ, erin lọ, àjànàkú ṣubú kò lè dìde. Kọ́ mọ̀mọ́ sẹ́ni tí a kàn ló kọ́ kú ń jẹ́. Onínúure ó kú, oníkànnà ó rọrùn. Ṣùgbọ́n ìwà tí kálukú bá gbìn sílẹ̀ ní ọ̀dọ̀rọ̀ ìtàn. Ní mo fi ní tẹ́ ẹ bá rántí ikú ẹja fóun tọrọ. Ọ̀dà bẹ́ẹ̀ rántí òfò kásìmí nǹkan di ìmọ̀wọ́ tó rọ́jọ́ kan jọ̀kan bẹ́ẹ̀ tá sùn ta ní jímọ̀. Wọ́n á sọ pé olóore kú, wọ́n á sọ pé olóore lọ, ọ̀run dẹ́dẹ́dẹ́dẹ́. Ó dákun kọ́dẹ̀lẹ̀ fẹ́lẹ́jẹ̀ tuntun, ọ̀run dẹ́dẹ́dẹ́dẹ́ náà kọ́dẹ̀lẹ̀ fájímọ̀bí tọ́jáde nílé ayé. Olúyọ̀lé ọmọ àjẹgbíjẹ́ karahun. Arólú owó ọmọ arégúnsìmọ̀délé ọkọ̀ tó níta náà kálukú lọ́jọ́ ìyá rẹ̀ lójú. Ajímọ̀bí lọ. Sẹ́nitọ́ Abíọ́lá Ajímọ̀bí lọ. Ọlọ́nà ó tánu. Ọlọ́lẹ̀ ajídákẹ́ ọmọ nǹkan ìkẹsẹ̀ nílé tẹ́lẹ̀kọ́ etí gbé polówó. Ó di gbére o. Sẹ́nitọ́ Abíọ́lá Ajímọ̀bí o. Ó di